LF Yorùbá TV.
Ikọ̀ ọmọ ogun náà kan wọgbó láti dóòlà ẹ̀mí ọ̀gágun fẹ̀yìntì tí wọ́n jí gbé. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó wá di àsìkò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí. Kákọ́ gbé láti apá ibi o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ajagun fẹ̀yìntì táwọn agbébọn tán jí gbé ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tán ṣe ṣáájú kí wọ́n tó rí ọ̀gágun fẹ̀yìntì náà gbà sílẹ̀. Àwọn agbébọn náà jí ìmáàmù mọ́sálásí gbé ní ìpínlẹ̀ Katsina o, wọ́n sì ṣekú pa á ṣáájú káwọn ẹbí rẹ̀ tó rí owó ìtúsílẹ̀ tán béèrè fún. Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú wa ò, kò lẹ́tọ̀ọ́ láti máa yọnu sí ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Kò dín ní 8 àwọn afẹ̀míṣòfò tọ́wọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn èròjà àdó olóró ìbílẹ̀ tó bá lákàtà wọn ní ìpínlẹ̀ Adamawa, tó fi máwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ Boko Haram náà. Kò gbọ́dọ̀ sí èrú nínú ètò ìdìbò ọdún 2037, bí bẹ́ẹ̀ kọ́, Trump wà nítòsí wa o. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Afẹ́fẹ́ mà ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ ò, bẹ́ẹ̀ ni òkété ti gbòòrò mọ́ pásítọ̀ kan lọ́wọ́ ò, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé ó ń gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, ní ìpínlẹ̀ Rivers. Mo kí wá pé a kú bí ọjọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ yàrá láwùtọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè tó fi jíǹkí wa wípé ká mọ̀ mọ́ wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò fẹ́ ìtẹ́jú olólùfẹ́ wa. Àdúrà mi sí yín ní gbogbo ìgbà náà ní pójú tẹ̀ fún wò kò ní fún etí tẹ̀sí fi gbọ́ wa, etí náà kò ní di agara kì í dóníṣẹ́ Elédùmarè, agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun o, ẹ kú àdúrótì, àmọ́ lóore. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyẹ̀fẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní kákọ́ gbé e láti apá ibi yìí. Kọ́mọ́gún ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ajagun fẹ̀yìntì táwọn oníṣẹ́ láabi jí gbé ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tán ṣe nínú igbó ṣáájú kí wọ́n tó rí ọ̀gágun náà gbà sílẹ̀. Ọ̀gágun fẹ̀yìntì tí wọ́n pè ní Colonel Àjànàkú, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní ilé rẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ Plateau lánàá, ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 tá a wà yìí, ní ìdojúkọ ilé ìjọsìn Salvation Army tó wà ní òpópónà Rukuba ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe dé tí gbọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wípé wọ́n ti jí ọ̀gágun fẹ̀yìntì náà, wọ́n ti jí gbé. Níṣẹ́ náà wá pa kìtìmọ́lẹ̀ tó sì tètè gbá tó sì tètè tẹ̀lé àwọn oníṣẹ́ láabi tí wọ́n jí ọ̀gágun náà gbé. Wọ́n tọpinpin wọn dé agbègbè tá pè ní Wildlife Park. Nígbà tí wọ́n sì tún rí wọn mú bẹ́ẹ̀, ó ní wọ́n tún tẹ̀síwájú láti ṣe ìwádìí àwọn oníṣẹ́ láabi náà nínú igbó tí wọ́n torí bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wá ṣe náà lẹ̀ wí láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti ní káwọn lọ́ọ́ lè tọ́jú mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, ṣáájú kí wọ́n tó lè gba ìtúsílẹ̀ ẹni tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì náà. Wọ́n sì rí tó bá tún ti pẹ́ jù, àwọn yóò ṣekú pa ọ̀gágun fẹ̀yìntì ọ̀hún. Níṣẹ́ ní kọ́múgúnlẹ̀ yìí wọn ò wá tẹ̀tì. Nígbà tí ó wàá di nǹkan bí dédé aago 5:30 ọ̀sán àná tí ṣe ọjọ́ 5 oṣù kínní ọdún tá a wà yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin wọn dé inú igbó tán ló wà ní agbègbè Ráfíkì ní ìjọba ìbílẹ̀ Bàṣá yìí, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ìbọn léra wọn lórí, tí wọ́n sì padà gba ẹni tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì náà kalẹ̀ wá sílé láyọ̀ àti àlàáfíà, lẹ́ni tí wọ́n ní ó sì wà ní ilé ìtọ́jú tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn agbébọn náà jí ìmáàmù mọ́sálásí gbé ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì ṣekú pa á ṣáájú kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó wá owó ìtúsílẹ̀ tán béèrè fún láti san. Ìmáàmù mọ́sálásí Jímọ̀ tí wọ́n ló wà ní ìlú tó pè ní Mahuta ní ìjọba ìbílẹ̀ Dandume, ìyún Alhaji Arahman Malam Sani, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jí gbé báyìí o, lẹ́ni tí wọ́n ní ó ń darí bọ̀ láti ibi tó ti lọ ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí màmá tó bí lọ́mọ lábúlé tó pè ní Kàdíásù ní ìjọba ìbílẹ̀ Faskari tí í ṣe ìpínlẹ̀ Katsina ọ̀hún. Nígbà tí wọ́n jí ìmáàmù náà gbé náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ èyí tí àwọn mọ̀lẹ́bí ò sọ iye rẹ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n wọn ò tiẹ̀ fàyè lẹ̀ fáwọn mọ̀lẹ́bí ọ̀hún láti wọ owó ìtúsílẹ̀ náà gan kó tó di pé wọ́n padà ṣe ikú pa ẹni tó jẹ́ ìmáàmù mọ́sálásí náà. Èyí ló ti wá bí wàhálà kalẹ̀ tó sì ti dá ìrònú sọ́kàn àyà àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Dandume àti Faskari ní ìpínlẹ̀ Katsina, nílẹ̀ tí wọ́n ṣe ní àlàyé wípé ẹbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àlàáfíà lálá ti ṣe pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbébọn yìí, kí wàá ló tún dé tí wọn ò jẹ́ kàlàáfíà jọba nínú èyí tí wọ́n sì ṣekú pa wọ́n, tán ṣekú pa àwọn ènìyàn wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì. Lágbọn òṣèlú.
Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú wa o, kò lẹ́tọ̀ọ́ láti máa yọnu sí ohun tí ó bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú APC ló sọ̀kọ̀ ọ̀rọ̀ sí Nyesom Wike. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, Ajíbọ́lá Basiru, ó ní ó ṣe bẹ́ẹ̀ takò ọ̀rọ̀ sí ẹni tó jẹ́ mínísítà fún olúlulẹ̀ yìí, Nyesom Wike, lórí bí ó ṣe gbógun ti ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, wípé kò ní láǹfààní láti gba tíkẹ́ẹ̀tì láti inú ẹgbẹ́ òṣèlú APC díje du ipò gómìnà fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ètò ti di wàhálà láàrin Fubara àti Wike láti jọ ti ń lérí síra wọn, látó ti jọ ń sọ̀pọ̀ ọ̀rọ̀ gbára wọn lórí láti bí ọjọ́ mélòó kan báyìí. Ẹ rántí wípé Wike òní ó lòdì sí ìgbésẹ̀ tí Fubara gbé láti díje dupò gẹ́gẹ́ bí gómìnà fún sáà ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Rivers, nílẹ̀ tó sì ní àdéhùn àwọn kọ́ lélẹ́yìí o. Ṣùgbọ́n tí Fubara ti ṣe bẹ́ẹ̀ tó ti gbọ́mọ lọ́wọ́ pẹ̀lú bó ṣe kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, látìgbà tí ọ̀rọ̀ náà ti wá ń lọ, ó ní ìkan ti fararọ nínú ẹgbẹ́ òṣèlú APC àti PDP ní ìpínlẹ̀ Rivers báyìí. Ẹni tó wá jẹ́ akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú APC, Ajíbọ́lá Basiru, ó ti wá fún wọn ránṣẹ́ sí Nyesom Wike wípé kí ló dé gan ó sínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tí wàá ṣe tó mọ̀ ṣe bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ inú ẹgbẹ́ òṣèlú APC, ò lẹ́tọ̀ọ́ láti yọ sùtètè àbí kò tiẹ̀ máa là lé wa lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní fún ìdí èyí, tí ọ̀rọ̀ rẹ̀ bá wá ká lára, kó ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fún olúlulẹ̀ yìí, kó sì lọ́ọ́ rè gbójútó, kó lọ́ọ́ rè mójútó ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Èyí ni tí Basiru tó sọ nínú ètò sì ṣe ní àlàyé wípé ìwádìí fojú hàn pé Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Àmọ́ o, Wike náà ti padà fèsì nínú ẹ̀ tó sì ṣèkìlọ̀ fún Ajíbọ́lá Basiru wípé kó sọ́ra rẹ̀ gidigidi o, àti pé táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ti ìrìn àjò rẹ̀ dé, òun yóò ṣe bẹ́ẹ̀ fi ẹjọ́ rẹ̀ sùn. Bẹ́ẹ̀ ni yóò tún fẹjọ́ rẹ̀ sùn ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Oyètọ́lá, wípé ká kìlọ̀ fún Ajíbọ́lá Basiru kó mọ̀rú ọ̀rọ̀ tí ó mọ̀ báwọn sọ, torí pé àwọn jẹ́ olólùfẹ́ àtàlátìlẹ́yìn tó gbangban fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti díje du ipò fún sáà ẹlẹ́ẹ̀kejì lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé báyìí.
Here. Take this message. Tell your national secretary, leave Rivers State alone. Leave Rivers State alone. Go and ask those who have tried it before. Go and ask those who have tried it before.
Kapịnta birikila ụwa bụ ndọlị ndọlị, kama m ga-anwụ ka m dọlịwa. Ụwa bụ ndọlị ndọlị. Kapịnta birikila, ụwa bụ ndọlị ndọlị, kama m ga-anwụ ka m dọlịwa. Ụwa bụ ndọlị ndọlị. Kapịnta birikila, ụwa bụ ndọlị ndọlị, kama m ga-anwụ ka m dọlịwa. Ụwa bụ ndọlị ndọlị.
Don't take our support for Mr. President for granted. You have to be careful the statement you make. You have to be careful.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ń tẹ̀sí o. Kò dín ní 8 àwọn afẹ̀míṣòfò tọ́wọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn èròjà àdó olóró ìbílẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ni wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn 8 tó jẹ́ afurasí afẹ̀míṣòfò ìtàn gbé àdó olóró ìbílẹ̀ wọ àárín àwọn ènìyàn láti fi ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé lásìkò tí wọ́n yẹ àwọn ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wò ní agbègbè tó pè ní Yanlema ní ìjọba ìbílẹ̀ gúúsù Mubi tí í ṣe ìpínlẹ̀ Adamawa lánàá, ọjọ́ 5 oṣù kínní ọdún 2026, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn ènìyàn kan tán dá ọkọ̀ wọn dúró, èyí tán ní àwọn 8 náà bẹ ní inú ọkọ̀ náà. Nínú àwọn méjèèjì ọ̀hún, méjì lára wọn ó ní wọ́n jẹ́ ògbólógbòó afẹ̀míṣòfò tó máa ń gbé bọ́ǹbù ìyún àdó olóró kọ́ra wọ àárín àwọn ènìyàn láti ṣe ikú pa wọn. Nínú ẹ̀ tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ara àwọn ènìyàn tí wọ́n ti mú tẹ́lẹ̀ nínú ìjàmbá tó ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ju àdó olóró sí ilé sí mọ́sálásí nínú ọjà Gamboru tí í ṣe ìpínlẹ̀ Borno níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ni ó ti jẹ́wọ́ wípé àwọn méjì lára àwọn ènìyàn náà wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún, nílẹ̀ tí gbogbo wọn sì ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Àti pé àwọn méjèèjì ó ní wọ́n ní wọ́n ń kó àdó olóró ìbílẹ̀ náà fún àwọn ènìyàn tó bá fẹ́ lò láti lọ rè sọsẹ́ ní agbègbè tí ó bá wù wọ́n tí wọ́n fẹ́ lọ ti sọsẹ́. Bákan náà ni wọ́n tún wá ṣe ní àlẹ́ wípé ní òpópónà Mayo Ngulli, ìjọba ìbílẹ̀ Mahia tí ń ṣe ìpínlẹ̀ Adamawa lọ́jọ́ 4 oṣù kínní ọdún 2026. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gba epo bẹntiró èyí tí wọ́n rọ sí inú kẹ́ẹ̀gì tí òǹkà rẹ̀ jẹ́ 55, 45, tán ni wọ́n fẹ́ lọ rèé kó fáwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram. Ní kété táwọn oníṣẹ́ láabi tí wọ́n gbé bẹntiró ọ̀hún rìn tí wọ́n fojú rí àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ tó sì júbẹ̀ ìwòrò sá lọ inú gbó lọ tèfètèfè. Kò gbọ́dọ̀ ṣèrú nínú ètò ìdìbò ọdún 2027 òbí bẹ́ẹ̀ kọ́, Donald Trump wà ní ìtòsí gbogbo wa ò. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló ṣe ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Adétòkunbọ̀ Peace tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí pé ètò ìdìbò ọdún 2027 tí ń bọ̀ yìí yóò yàtọ̀ gedegbe sí èyí táwọn ti ń ṣe tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí wípé gbogbo àgbáyé ó ní ó ti ń wo orílẹ̀-èdè Nàìjíríà báyìí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ dọdẹ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ó ní tí wọ́n bá ní èròǹgbà láti ṣe èrú àti màgòmágó nínú ètò ìdìbò ọdún 2027, ká tètè yára yí èrò wọn padà o, torí wípé Donald Trump jìnnà yóò sì ṣe bẹ́ẹ̀ balẹ̀ bàgẹ́ sí àkàtà ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yí ìbò ní àsìkò yìí ni. Ọlọ́ọ̀bá tìǹbù ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
For the whole of the Nigeria. And that is a terrible thing to do because the whole international world is watching. If you rig election the way you normally rig it before, you may have Trump coming to get you in your chambers. You may disappear overnight.
You're using Trump to threaten the Nigerian state.
Yes.
Yes, that's what you're
Yes. Everybody has to be careful. This is not the first time it's happening. International Criminal Court is there. So be careful what you do. The way they rig election in Nigeria, and no, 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 it's not going to happen again. 2027 is going to be different. So everybody be on the lookout. What we are doing in the PD is making sure that we talk to members of the party. Look.
Ẹ káàbọ̀ padà. Adébítàwí ọ̀rọ̀ ti bù sí o, afẹ́fẹ́ ti fẹ́ àti rífùrọ̀ adìyẹ, òkété sì ti gbòòrò mọ́ pásítọ̀ yìí lọ́wọ́ lẹ́ni tí wọ́n ní ó ń gbìyànjú láti rán agbanipa sí Wike ní ìpínlẹ̀ Rivers. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ti tẹ afurasí ọ̀daràn tó jẹ́ dókítà tó jẹ́ olùṣọ́ àgùntàn fún ilé ìjọsìn Life Fort Chapel Church ní Port Harcourt tí ń ṣe olúlu ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé arákùnrin ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Tombari Joseph Gbeniol, ẹni tí wọ́n sọ nímọ̀ wípé ó ti ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti rán agbanipa èèyàn assassin sí mínísítà fún olúlulẹ̀ yìí Nyesom Wike láti dẹ́mi rẹ̀ légbodò. Gẹ́gẹ́ bí àṣírí ọ̀nà náà bí ó ṣe tú, onímọ̀ọ́sẹ̀ ní ó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Rivers, SSG, èyún Tìmì Danagogo, ẹni tí wọ́n sọ ní àlẹ́ wípé ó ká ohùn rẹ̀ kalẹ̀ lásìkò tẹ́jọ́ ní ìtàkùrọ̀sọ. Ibi tá ti ní ìtàkùrọ̀sọ ọ̀hún ló sì ti ṣe ní àlẹ́ wípé àwọn ti ń gbìyànjú láti gbé ọmọ orílẹ̀-èdè Israẹli kan wá sí orílẹ̀-èdè Nàìjíríà etí yóò ṣekú pa Wike, torí bó ṣe ń dà wọ́n láàmú nínú ètò òṣèlú ìpínlẹ̀ Rivers yìí kò bójúmu tó. Á ní fún ìdí èyí, nínú ọ̀rọ̀ táwọn méjèèjì tí wọ́n jọ ń sọ, ó ní fún ìdí èyí àwọn ń gbìyànjú láti lọ rèé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, kó gbé owó kalẹ̀ fún àwọn láti fi ránṣẹ́ sí ọmọlédè Israeli tó jẹ́ agbanipọ̀ ọ̀hún tí wọ́n lọ rèé ṣe ikú pa ẹni tó jẹ́ mínísítà fún olùlẹ̀ yìí Nyesom Wike. Nígbà tí àṣírí ọ̀rọ̀ náà tó tú ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi páńpẹ́ òfin gbé arákùnrin yìí Tombari Joseph, nínú ètí wọ́n sì ní ó ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Hundeyin, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀ o, bó tilẹ̀ jẹ́ pé kò sọ ọ̀rọ̀ lórí ilẹ̀ lọ títí, ṣùgbọ́n ní arákùnrin tẹ̀ ń wò lójúmọ́ máwòrán yìí ó ti wà ní gbàgà àtìmọ́lé nínú ìtàwọn sì ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀, àti pé ẹni tájọ ní ìtàkùrọ̀sọ ọ̀hún, inú ẹni tó jẹ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Rivers, Danagogo, ó ní ó ti na pápá bora táwọn sì ń ṣe ìwádìí rẹ̀ lọ́wọ́ báyìí. Tọ́wọ́ bá sì ti tẹ̀ wọ́n, wọ́n ṣe ìwádìí náà fínífíní lórí ẹ̀sùn ìpànìyàn èyí tí wọ́n fẹ́ fi lórí ẹ̀sùn ìgbìyànjú láti pànìyàn tán fẹ́ fi kàn wọ́n. Èmi àṣẹnu mi ń dédé síbí fún ti àsìkò yìí. Mo kí ní wípé ṣe ọlọ́bẹ̀ ṣe èyí tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú nígbà tí ò ní dòkó pọ̀ ṣókí ọ̀nà ní ọbẹ̀ ògè títí dìgbà tátòjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Gbogbo ibi tó bá wù tá a kù sí ẹ akínmọ́rìn kórìmọ́mì lọ́rùn ẹ̀ ni ẹ bá fi ṣe ẹ bá wa mójú kúrò bẹ́ẹ̀ kẹsì pé wá sákèésí rẹ̀. Elédùmarè yóò máa tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe títí dìgbà tátùn wájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Ire àtayọ̀ la fi pàdé. Ó dàbọ̀.
Yorùbá TV. ALF Yorùbá TV.